There is none like you. Baba, no one will ever touch my life as you do. When I search through all eternity, Lord, I find there is none like you. Oh Lord, there is none like you. You are the Lord, let your name be glorified. You are the Lord, let your name be glorified. We give you glory and honor. You are the Lord, let your name be glorified. You are the Lord, let your name be glorified. You are the Lord, let your name be glorified. We give you glory and honor. You are the Lord, let your name be glorified. You are the Lord, let your name be glorified. You are the Lord, let your name be glorified. We give you glory and honor. You are the Lord, let your name be glorified. There is a man I love so much. There is a man I know. There is a man I love so much. His name is Jesus. There is a man I love so much. There is a man I know. There is a man I love so much. His name is Jesus. Yale wasa wauji abebuli kamosau. Ìyàwó wale kana sebirubili aleka olela. Ajibiru ajira uli. Ansansa uli kamosau. Njiuli kauda dosele faurubi. Ajiribi yale kana sauli yale jiri koko. Asiubi. Ajiwana lawa kamo. Asaula mọ́sà fárọ̀jì. Ibirubi jìrì kálé kámọ̀ wá kú jìrìbí òjìrì kálé kámọ̀ owó. Asaoji. Àlèfáwà mọ̀ wá wò. Asansaoli kaná sao. Yibiruba lé kaná wò. Asibiru bìlíyà lè yáwó. Mo gbàdúrà fún gbogbo ọkàn tó rí àdúrà yìí ṣàmì sí. Ta lẹni tó pè ní alábàárìn? Ta lẹni tó pè ní alábàárò? Ṣùgbọ́n tó lo agbára ọ̀rọ̀ láti gbé ọ ṣubú. Ta lẹni tí ẹ ò rí ti ẹ̀rò ṣùgbọ́n tó jẹ́ tiyín ló mú gbọ́ káàkiri lójoojúmọ́? Ìṣẹ̀dá wo ló kọ orúkọ yín sínú àgádágodo tó ṣapa? Mo gbàdúrà fún yín lónìí o. Lórúkọ Jésù Kristi, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ ó yá, ogun ọ̀run kó fẹ̀mí ẹ̀ ṣe pàṣípààrọ̀ ògo yín.
Irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, iṣẹ́ tí wọ́n ṣe kí ó dà lé wọn lórí. Lọ́lá ibi tí mo wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, lọ́lá ohun tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́, lọ́lá àwọn tí ò ṣe fojú rí ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ rírí. Àdúrà yìí pé 18 lónìí. Mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù Kristi. Gbogbo ẹni tí ẹ fi ọ̀rọ̀ lọ̀, gbogbo ẹni tí ẹ pè léèyàn ṣùgbọ́n tó jẹ́ wípé gbogbo ìgbà ìbànújẹ́ nínú ẹ̀ sí yín. Gbogbo ẹni tẹ́yin rí, tẹ́yin ń gbèrò ìtẹ̀síwájú fún, ṣùgbọ́n tó ń fi ikú lépa ẹ̀mí yín. Mo gbàdúrà fún yín lónìí lórúkọ Jésù Kristi, iṣẹ́ wọn kó bàjẹ́, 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 iṣẹ́ wọn kó bàjẹ́ lórí ọmọ, iṣẹ́ wọn kó bàjẹ́ lórí ilé, iṣẹ́ wọn kó bàjẹ́ dànù. Gbogbo ibi tí ẹsẹ̀ yín ò lè dé láyé ṣùgbọ́n tí ayé ti kọrúkọ yín síbẹ̀. Gbogbo ẹni tí ẹ ò lè mọ̀ láyé ṣùgbọ́n tí ọ̀rọ̀ yín ti déwájú wọn. Gbogbo yàrá tá a pè ní yàrá èèwọ̀ ṣùgbọ́n tí ọmọ aráyé ti mú ọ̀rọ̀ yín lọ síbẹ̀ láti fa ilé ayé yín sẹ́yìn. Sísá mi, bùrọ̀dá mi tó ń gbọ́, ìyá bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, irú yàrá bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi kó laná. A kì í lé egungun kọjá ìgbàlẹ̀, a kì í lé orò kọjá ìgboro, a kì í lé ọmọ kọjá ilé bàbá ẹ̀. Ìgbàlẹ̀ tó ń ṣàtukọ̀, tó ń ṣàgbódegbà fún eégún abàmì tó lóun ò ní jẹ́ kẹ́ sinmi láyé lórúkọ Jésù Kristi, irú ìgbàlẹ̀ bẹ́ẹ̀ ó yá kó laná sọnù. Irú ìgbàlẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi kó gbiná. Mo gbàdúrà fún yín bílẹ̀ òní tí ń mọ́. Gbogbo ohun tó ṣe títí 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 tí ò parí táyé fẹ́ máa fi yọ̀ yín, wọn ló ṣe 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 kò parí ẹ̀. Èyí túmọ̀ sí wípé wọ́n fi agbára àṣeyọrí, wọ́n fi bá ọmọ ènìyàn jà. Mo gbà ládùúrà irú iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ṣe lórúkọ Jésù Kristi ó yá kó laná. Màmá, mo gbàdúrà fún yín lọ́dún yìí, ẹ máa ṣàṣeyọrí. Bàbá, mo gbàdúrà fún yín lọ́dún yìí, ẹ máa ṣàṣeyọrí. A mú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wá síwájú ẹ Ọlọ́run lóru òní. Ní àfẹ̀mọ́júmọ́ yìí, Olúwa, gbogbo àwọn igi wọ́rọ́kọ́ tó ń da omi ilẹ̀ Yorùbá láàmú, gbogbo àwọn ìka ènìyàn, ọ̀dájú ènìyàn, wọ́n ti mọ ibi tó ń lọ o. Ṣùgbọ́n wọ́n ní ẹ ṣá máa tẹ̀lé wa, ẹ ṣá máa tẹ̀lé wa, ẹ ṣá máa tẹ̀lé wa láti fàsìkò àwọn ènìyàn ṣòfò. Ayérayé o, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun Ọlọ́run lù wọ́n ní kùmọ̀ òjijì. Àwọn tó ń dí wa lọ́wọ́ láti lè jẹ́ èèyàn, àwọn tó ń dí wa lọ́wọ́ láti tẹ̀síwájú, àwọn tó ń dí wa lọ́wọ́ láti lè ṣe rere nílẹ̀ Yorùbá. Ọlọ́run mi ò fẹ́ mọ̀ bóyá iná ló fẹ́ lò, mọ̀ bóyá àrá ló fẹ́ lò. Ẹ̀mí mímọ́, àwọn ò ṣetán àti mọ̀ bóyá ìjì ló fẹ́ lò. Gbogbo àwọn ẹ̀dá tó ti lo àsìkò tiwọn tán, tọ́wá ní tiwa lókù táwọn fẹ́ máa lò. Lórúkọ Jésù Kristi, Olúwa yẹ àga mọ́ wọn nídìí, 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 yẹ àga mọ́ wọn nídìí. Ilẹ̀ kó jìn mọ́ wọn lẹ́sẹ̀, ilẹ̀ kó jìn mọ́ wọn lẹ́sẹ̀, ilẹ̀ kó jìn mọ́ wọn lẹ́sẹ̀, ilẹ̀ kó jìn mọ́ wọn lẹ́sẹ̀. Áńgẹ́lì apanirun kó máa lépa wọn, áńgẹ́lì apanirun kó máa lépa wọn, áńgẹ́lì apanirun kó máa lépa wọn. Ẹ̀dá tó sọ wípé òun ò ní jẹ́ ó yẹ mí yẹ ìran mi, ẹ̀dá tó sọ pé òun ò ní jẹ́ kó yẹ ó yẹ ìran rẹ̀, Ìwọ bàbá tó ń gbọ́ mi, ìwọ màmá tó ń rà mí àdúrà ṣe, irú ìṣẹ̀dá bẹ́ẹ̀, áńgẹ́lì apanirun kó máa lépa wọn, áńgẹ́lì apanirun kó máa lépa wọn. Ogun Ọlọ́run ò gbúdọ̀ gbà. Ìṣẹ̀dá ìran Yorùbá ò gbúdọ̀ gbà. Ìpín wa ò gbúdọ̀ gbà. Lórúkọ Jésù Kristi, mo gbà ládùúà. Màmá, bàbá, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé, ìṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé. Àánú kó dìde, àánú kó fọhùn, àánú kó dìde, àánú kó fọhùn, àánú kó dìde, àánú kó fọhùn. Àwa la máa borí nílé lóko lọ́nà ọjà, àwa la máa borí. Aunty Abike, I pray for you in the name of Jesus Christ, you shall conquer. Catherine, I pray for you in the name of Jesus Christ, you will succeed. Samuel Marcus, I pray for you in the name of Jesus Christ, you will be clothed with a glorious cloth, and every filthy rag are removed from your body. Fadekemi Olushola, I pray for you. Every plan of the evil ones over you are destroyed. Princess Adebisi, I pray for you. Portable, the glory of God shall never depart over your life. Amos Akinshola, I pray for you. You will be the lead, you will not be the last. You will be head, you will not be the tail. Gbogbo ọkàn tó bá lè ṣàpàdé àdúrà yìí, gbogbo ọkàn tó ṣàmì àdúrà yìí, mo gbàdúrà fún yín, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Àǹtí Anna, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Àǹtí Maria, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Lábẹ́ bó ti lè hùn kórí, Comrade Adesina, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Ah, Mr. Yinka, ògo rẹ̀ ò ní wọ̀ọ̀kùn. Màmá òkú wọbi, ògo rẹ̀ ò ní wọ̀ọ̀kùn. Gbogbo ẹ̀yin Revolutionary Crusader, lórúkọ Jésù, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Àyàgàlàbà yé gezegede. Gbogbo ẹ̀yin Yorùbá Research Studio, ògo yín ò ní wọ̀ọ̀kùn. Gbogbo ẹ̀yin tàgbẹ̀tọ́lọ́dẹ, lórúkọ Jésù Kristi, ẹnikẹ́ni tó bá dárúkọ yín nínú ilé òdì, gbogbo ibi tó bá ti sọ̀rọ̀ yín láìda, gbogbo ibi tó bá kọrúkọ yín lọ, lórúkọ Jésù Kristi, iná Ọlọ́run kó ṣẹ́yọ níbẹ̀. Ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa, àsìkò rẹ̀ dé. Lórúkọ Jésù, ó máa lójútùú, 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 ó máa lójútùú. Àdúrà pé 18 lónìí, lórúkọ Jésù Kristi, ẹ̀yin tó ń ṣiṣẹ́ ọjọ́, ẹ̀yin tó ń pabidà, tó ń sọ bí dere, lórúkọ Jésù Kristi, ó yẹ bá wa dá sí, ẹ dá sí, ẹ dá sí fún wa, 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 ẹ dá sí fún wa. Mo wá gbà ládùúà, màmá, bàbá tó ń gbọ́ mi, gbogbo ibi tí ó ti fi ọ̀rọ̀ para rẹ lára. Bíbélì nílé àti tìkọ́ ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nípasẹ̀ rẹ̀ ni a dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Tó bá rí bẹ́ẹ̀, mo gbà ládùúà. Kí lóhun tí a ti dá sínú ayé mi? Kí lóhun tí a ti dá sínú ayé ìwọ màmá yìí? Kí lóhun tí a ti dá sínú ayé ìwọ bọ̀dá yìí? Kí lóhun tí a dá sínú ayé ìwọ bàbá yìí tọ́lọ́run ò mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n nípasẹ̀ àìkíyèsára ọ̀rọ̀ tó ti wọbẹ̀? Lórúkọ Jésù Kristi, ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ó yá, ogun Ọlọ́run ṣe àtúnṣe, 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 ogun Ọlọ́run ṣe àtúnṣe. Ohun tó ti fọwọ́ ara rẹ̀ dá láìmọ̀ nígbà tó ń ṣeré pẹ̀lú ọ̀rẹ́, ohun tó ti fọwọ́ ara rẹ̀ dá láìmọ̀ nígbà tí inú bí ọ, ọ̀rọ̀ òdì tó sọ, ohun tó ti fọwọ́ ara rẹ̀ dá láìmọ̀ nígbà tó gbéra rẹ̀ gégùn. Ẹlòmíà ní àdàbí tó bá jẹ́ pé èmi ni mo ṣe kíní báyìí, ó yá, nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí nǹkan, igi kó wó lugi, ọ̀pẹ kó wó lu. Mo gbà ládùúà, nípasẹ̀ ọ̀rọ̀ á dá ohun gbogbo, lẹ́yìn rẹ̀ a kò sì dá ohunkóhun. Mo fi ọ̀rọ̀, mo fi ṣiṣẹ́ ìṣẹ̀dá tuntun lórúkọ Jésù Kristi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ tó sọ wípé kó ṣerú ẹgbẹ́? Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ tó sọ pé kó live lonely? Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ tó ní kó wà bí aláìsí? Lórúkọ Jésù Kristi, Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ tó ní kí ìrìn àjò ẹni méjì kó di ti ẹnìkan? Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ tó ní kó wọ àkísà láyé? Ọ̀rọ̀ wo la ti sọ sí ọ? Ọ̀rọ̀ wo ló ti sọ sí rẹ tó ní o máa padà sẹ́yìn? Lórúkọ Jésù, a fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ dọ̀, a fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ lò, a fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ sọ. A fi ọ̀rọ̀ tún ọ̀rọ̀ sọ, a fi ohùn tó ń rán, a fi iyẹ̀pẹ̀ tún iyẹ̀pẹ̀ ṣe. Ayé ló túnra wọn ṣe, kò sẹ́dá kan láyé yìí tó lè tún ọ̀run ṣe. Ọpẹ́ ló yẹ Ọlọ́run, ìyìn ló yẹ Jésù tó bá wá rí ibi lọ. Alágbára o, alágbára o, alágbára, mo pè ọ́ lórí gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe. Lórúkọ Jésù, ohun gbogbo tí a ti fi ọ̀rọ̀ sọ tó ń ṣiṣẹ́ òdì, lórúkọ Jésù, ó yá, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ijó abáríbi níbí wọlé lórúkọ Jésù, ogun Ọlọ́run ó yá lù ú fọ́. Àánú kó dìde. Ẹni tó fi kú wá mi, ẹni tó fi kú wá ọ, kó fọwọ́ ra wọn ṣera wọn. Ẹni tó fi kú wá mi, ẹni tó fi kú wá ọ, kó fọwọ́ ra wọn ṣera wọn. Ẹni tó fi kú wá mi, ẹni tó fi kú wá ọ, kó fọwọ́ ara wọn ṣera wọn. Màmá, bàbá, mo gbà ládùúgbà, àwa la máa rẹ́rìn gbẹ̀yìn, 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 àwa la máa rẹ́rìn gbẹ̀yìn. Mo gbàdúrà fún yín lóru yìí o, lórúkọ Jésù Kristi. Bílẹ̀ òní tí mọ́ yìí, mo gbà ládùúgbà, gbogbo ibi tó ti nílò agbára láti borí ayé, ó yá, gbàgbára, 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 gbàgbára. Agbára tí èpè kì í ràn, agbára tí àṣàsí kì í mú, agbára tí èdì kì í dì, agbára tí kì í ṣìṣe, agbára tí kì í kú lójijì, agbára tí kì í bọ́jọ́ lọ́jọ́ lọ, agbára tí a ò lè ṣe níbi. A lórúkọ Jésù Kristi, gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà, gbàgbára, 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 agbára, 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 agbára tí rí ibi dànù, agbára tí ń dá àṣàsí padà fún aláṣàsí, agbára tí ń dá ìpè padà fún elépè, agbára tí ń dá ibi padà fún níbi, lórúkọ Jésù, gbàgbára, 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 gbàgbára. Àánú kó dìde, àánú kó fọhùn. Gbogbo iṣẹ́ ibi tí a fi ọmọ nílé ṣe tó ń bá ọ jà, wọ́n á ní àdàbí tí ọmọ nílé ò bá sí nínú ilé tó wà. Nígbà tó bá ti sùn, ọmọ nílé jáde, á bẹ̀rẹ̀ ní ṣiṣẹ́ ibi lórúkọ Jésù Kristi. Gbogbo iṣẹ́ ibi náà, ó yá, iná kó jó, iná kó jó, iná kó jó, iná kó jó. Gbogbo iṣẹ́ ibi tí a ti bá omi sọ, wọ́n ní àdàbí tí kò bá mú omi lórúkọ Jésù Kristi, ó yá, kó gbẹ sọnù, kó gbẹ, kó gbẹ. Omi burúkú, omi tí kì í ṣe ti Ọlọ́run, omi tí Ọlọ́run kò mọ̀ nípa rẹ̀, tá lò lòdì nípa ayé rẹ, nípa ayé ọmọ rẹ, nípa ayé ọkọ, nípa ayé aya, lórúkọ Jésù, nípa ayé mi, nípa ayé rẹ, irú omi bẹ́ẹ̀ ó yá kó gbẹ, irú omi bẹ́ẹ̀ ó yá kó gbẹ, irú omi bẹ́ẹ̀ ó yá kó gbẹ. Àánú kó dìde, àánú kó dìde, àánú kó dìde. Gbogbo iṣẹ́ ibi tí a fi ewé ata ṣe, wọ́n ní àdàbí tí ò bá játa, wọ́n ní ewé ata ìtata di lórúkọ Jésù Kristi. Ta ló ṣiṣẹ́ ibi lé mi lórí? Ta ló ṣiṣẹ́ ibi lé olórí màmá? Wípé àdàbí tó bá játa o, bó wà nílùú òyìnbó, bó wà ní Nàìjíríà, ó yá, mo gbà ládùúrà, irú iṣẹ́ bẹ́ẹ̀ kó lànà, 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 kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná. Àánú dìde, àánú fọhùn, àánú dìde, àánú fọhùn, àánú dìde, àánú fọhùn, àánú dìde, àánú fọhùn. Irú iṣẹ́ burúkú la bu yẹ̀pẹ̀ ta sọ̀rọ̀ òdì sí nítorí mi, nítorí ìwọ tó rá mi àdúrà ṣe lórúkọ Jésù Kristi. Àǹtí mi, ìyá mi, bàbá mi, bùrọ̀dá mi, gbọ́ lórúkọ Jésù. Mo gbọ́ Yorùbá, ṣùgbọ́n ọmọ Yorùbá ní ọ́, ó yẹ mo sọ̀rọ̀ àṣẹ́gun lórúkọ Jésù Kristi. Iṣẹ́ ibi wo la fi ilẹ̀ ṣe tọ́ ní àdàbí tí ò bá tẹ̀lẹ̀, bó sá sórí bẹ́ẹ̀dì tí ò tẹ̀lẹ̀, ìjọ kan ṣá á tẹ̀lẹ̀. Ṣèbí bẹ́ẹ̀dì yẹn orí ilẹ̀ ló wà, ṣèbí ilé tó sá sí, ṣèbí orí ilẹ̀ ló wà. Mo gbà ládùúrà lórúkọ Jésù, irú iṣẹ́ náà ó yá kó bàjẹ́, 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 kó bàjẹ́. Iṣẹ́ náà kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà, kó lànà. Ta la ṣiṣẹ́ ìkórìíra sí lára wípé tó bá kù ìṣẹ́jú 2 kó rí àánú gbà, ṣe ni kọ́pọ̀ ṣe mọ́. Ó yá, irú iṣẹ́ bẹ́ẹ̀ kó lànà, kó lànà, kó lànà, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná, kó gbiná. Bíbélì wípé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú ó yá, torí ọ̀rọ̀ mi, torí ọ̀rọ̀ ọkàn tó ń ṣàmì àdúrà yìí, ó yá dìde, àánú dìde, àánú fọhùn, àánú dìde, àánú fọhùn, àánú dìde, àánú fọhùn. Ọ̀sẹ̀ yìí máa pé ọ, ọdún yìí máa pé ọ, ìrìnàjò yìí máa pé ọ. Bó tilẹ̀ hùn kí àwọn alágbára máa ṣàkóso ayé, Lórí ọ̀rọ̀ èmi àti ẹ, lórúkọ Jésù, ọmọ àfọwọ́ra wọn ṣera wọn ni. Gbogbo ẹni tó ń bínú wa, gbogbo ẹni tó ń bínú wa, gbogbo ẹni tó ń bínú wa, ẹ lọ ṣìṣe, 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 ẹ lọ ṣìṣe. Gbogbo ẹni tó ń bínú ògo rẹ, lórúkọ Jésù, kí wọ́n ṣìṣe, kí wọ́n ṣìṣe, kí wọ́n ṣìṣe. Ìyá tó ń gbọ́ mi, bàbá tó ń gbọ́ mi, ẹ ò ní ṣìṣe o, ẹ ò ní ṣìṣe. Mo lẹ́ ò ní ṣìṣe. Ṣàmì àdúrà, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣìṣe, a ò ní ṣìṣe, mi ò ní ṣìṣe, ò ní ṣìṣe. Agbára tó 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 borí ayé, tó borí ọ̀tá, tó borí èpè, ọ̀run gbé wọ̀ wá. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí o. Àánú kó dìde, ògo Ọlọ́run kó fọhùn. Ẹ̀yin tó láyé ẹ gbà, ẹ̀yin tọ̀run ẹ gbà. Mímọ́, mímọ́, mímọ́ orí ìtẹ́, ó yẹ gbà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje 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 fún àwọn obìnrin, mẹ́sàn-án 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 fún àwọn ọkùnrin. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo àti iye lórúkọ Jésù fún àwọn ọkùnrin, mẹ́sàn mẹ́sàn mẹ́sàn. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Ojúmọ́ ire o. Princess Portable, ẹ ṣé o. Thank you for the 100 stars. Ojú òní tìyẹn ò ní wálẹ̀. Ẹ wọlé lánàá, mi ì dẹ̀ tún mọ̀ gbàtẹ́ tún lọ. Bóyá máa continue conversation wa sílẹ̀ ní bámọ́. Thank you so much. One love, keep us together.